Náà wọ́n jẹ́ mi ogun pẹ̀lú ògùn Ọlọ́run.
Òṣàbí. Òṣàbí òṣàbí. Ìsábà.
Ọmọ níta kéèké, ọmọ.
Ẹkùn bàbá Dámì. Adé aládìkún la gbà fáláàfin. Ẹ jẹ́ kó máa ń sọ lọ́hùn. Adé aládìkún la gbà fún.
A ti wà ní ìlú Ìṣẹ́yìn.
Ẹni tàbí tà ń béèrè.
Májàsọ́lá ti dé. Ìbíyẹmí TV. Wẹ́dọ̀. Akéwèjẹ General ti wọ̀lú. Ìgbòho Òòṣà.
Olórí ogun gbogbo ogun lẹ yóò bá. Olórí ogun gbogbo lẹ yóò bá. Olórí ogun wọn.
Ìbíyẹmí jẹ́ ń bọ́ sáàrin jẹ́ ń wọlé. International Koiki Media. Bàbá ìwà máa ṣe bí pé o mọ̀ mí. Tí mo wá jáde àlejò ẹni wàá máa jágbe mọ́ mi. Ṣé tó bá náà yàn lèèyàn máa ń jẹ́? Mo mú fi bàbá mi, mo mú. Ẹ máa ṣe ní balance. Ẹ máa ṣe ní balance. Ẹ máa ṣe ní balance. Ẹ máa ṣe ní balance.
Ọwọ́ tẹ fàyẹ̀ gbọ́dọ̀ ju ẹ̀ lẹ́yìn o. Ẹ fọwọ́ kúrọ̀ṣẹ̀ yẹn, ẹ fọwọ́ kúrọ̀ṣẹ̀ yẹn. Gbogbo security. Ẹ fọwọ́ kúrọ̀ṣẹ̀ yẹn, ẹ fọwọ́ kúrọ̀ṣẹ̀ yẹn. Very good, very good, very good, very good. Ẹ fọwọ́ kúrọ̀ṣẹ̀ yẹn.
Ọwọ́ tó fàyàn ṣiṣẹ́ mọ́. Ọwọ́ tó fàyàn ṣiṣẹ́ mọ́. Like àwọn yẹn tó tún wà tó ti ọwọ́ tó fàyàn ṣiṣẹ́ mọ́.
Lọ wájú, lọ wájú. Má kọjá àwọn akọ́kọ́.
Ó ti wà ókè bẹ́ẹ̀, ó yá.
Nọ́mbà mi lọ́wọ́.
Báà mi ni. Nọ́mbà mi lọ́wọ́ sọ̀rọ̀. Nọ́mbà mi sọ̀rọ̀ nígbà tó wà fún mi.
Ká tó lọ.
Ọmọ bá yín lọ.
Ó yá, move, ẹ move, ẹ move. Ó gbá yìí.
Ọwọ́ yẹn má jà, ọwọ́ yẹn má jà, ọwọ́ yẹn má jà, ọwọ́ yẹn má jà.
Ẹ hold me, hold me, hold me. Ó yá, ẹ move, ẹ move, ẹ move. Ó yá, ó yá, ó yá, ó yá, leave the road. Ẹni kò lọ sí géètì yẹn.
Ẹni wọ́n kílíà ìlọ bẹ́ẹ̀, ẹni wọ́n kílíà ìlọ bẹ́ẹ̀. Ẹni wọ́n kílíà gbogbo. Káwọn tó wà wájú kó mbẹ́, tó wá ti kílíà wọn kó mbẹ́. Ẹ má jà wọ́n yẹn o.
MK.
Ọ̀yá, everybody go, everybody go. Ẹ dúró, ẹ dúró, ẹ dúró.
MK. Dúró.
Ẹ jọ̀ọ́ bá sún.
No, ẹ jẹ́ kúrò.
Ilé ló wà yìí. Ilé ló wà. Ilé ló wà, ṣé bó ṣe wù ẹ́? Ilé ló wà. Ilé ló wà, ilé ló wà. Ọ̀gá tiwa ó ti rí.
Kí ló ṣe fún ẹ? Ẹ wojú wọn náà.
Ẹ kú ọmọ ẹ.
Ó kẹjẹgbẹ. Ẹ irọ́ o. Kíní lónìí, Koiki Media, Koiki Media lónìí, ara àwọn lónìí, ara àwọn èèyàn wa lónìí, Koiki Media lónìí.
Kọ́ ni kí ni yẹn sà?
Kíní drone tó fò.
Ókè, àwa la ní.
Olúwa mi ìbà. Olúwa mi ìbà. Olúwa mi ìbà.
Ẹ̀wẹ̀ ẹ̀yin lẹ́jẹ́ sọ fóònù mi níjọ́ yẹn. Ẹ̀yin lẹ́jẹ́ sọ fóònù mi níjọ́ yẹn.
Off your slippers. So what was off your slippers?
Bàtà. Títà ní ID card yìí.
Kábíyèsí olúwa mi.
Ẹ wọlé sí mọ́tò ẹ irọ́ ni o. Èkìtì bàbá Ọ́físà.
mi. Yes.
Jẹ́ kí bí wọlé, jẹ́ kí bí wọlé, jẹ́ kí bí wọlé. À ń bọ̀ wá ta mẹ́jì. À ń bọ̀ wá mẹ́, à ń bọ̀ wá ta.
Ọlọ́pàá.
Yes.